Owó àsèyìn lórí ọ̀rọ̀ Valentine. Ẹ́ ọ̀rẹ́ jákunlẹ̀ bàjẹ́ oríṣiríṣi máa yà ẹ́ ká torí Valentine. Ọ̀rọ̀ mi dá pa ọ́ dá fìrì ọ́ dá gbó lórí ọ̀rọ̀ ní Valentine. Àwọn ìṣe náà gbọ́rùn lé pé jọ́ 14 oṣù kejì òun bá gbà náà mú ọlọ́mọrin òun yóò kú torí Val wá kan lọ́sọ̀rùn àpáàdì. Bẹ́ẹ̀ ọnìkan dẹ̀ lépa rẹ kọ́ fẹ́ràn rẹ gan-an. Òun ni Jésù Olúwa. Ká má kàn rí ewó nìkan ẹ̀dẹ̀ tí ẹ̀hán alága lámọ̀ṣà ṣé pásítọ̀ náà ìpè hàn. Ẹ̀dẹ̀ yà pé Valentine gan bá ẹ̀ wínú ṣọ́ọ̀ṣì náà rẹ̀ á kó wá sí. Ìgbọ́ mi dáadáa o. Ṣé mọ̀ pé ìran pásítọ̀ òde òní kan yà kò jẹ́ pé on smart ọmọ kan ń ṣe. Wọ́n yóò mú ọ̀rọ̀ Valentine kan mú jèrè ọkàn ọ̀nìyàn sínú ìjọba Ọlọ́run. Mo sì mí gbọ́. Ìrà kan àbẹ̀ kan mọ kan ń ṣe. Wọ́n dẹ̀ ní ọgbọ́n Ọlọ́run kà mú lu ètò nì, kà mú kó èrò jọ. Kò jẹ́ pé ìrà kò jẹ́ pé irú bí èyí náà like kàn fẹ́ràn. Àmọ́ jákòókò ọ̀jọba ni. Àjákò dáná ẹ̀mí sínú sílé ìjọsìn níjọ́ òun. Ìrà ni àjákò máyé ìran kí Jésù. Ẹ ṣe ràn kí mo bá wí o. Torí ẹ̀mí mímọ́, kó bá mọ ẹ̀mí mímọ́ dáadáa, wàá rí pé ẹ̀mí mímọ́ ẹ̀ yóò dé mágolo. Oríṣiríṣi ọ̀nà ni yóò gbà kẹ́ mú ṣiṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n bí ẹ ṣe ràn kí mi sọ̀rọ̀ nípa rẹ̀, èèyàn pásítọ̀, èèyàn àlùfáà, kàlà mi dálé lórí lóní bá, àlọ́ mi dálé lórí. Èèyàn gan-an ẹ̀dẹ̀ kójú burúkú jọ sínú ṣọ́ọ̀ṣì. Báwo ni odidi pásítọ̀, odidi ìránṣẹ́ Ọlọ́run, òun lè rí a send message sọ́mọ akọrin. Be my val. Ọ̀ ẹ̀dẹ̀ send rẹ̀. Ẹ ṣọ nìkan, ẹ ṣọ ní méjì o. Pásítọ̀, ní ìdẹ̀ kúkú kúkú ọ̀nù ṣọ́ọ̀ṣì. Sódómù àti Gòmórà kọ́ Ọlọ́run parun. Níbi kan náà ti bẹ̀rẹ̀ o. Lówó ọkọ yẹ kó a kéde ọ̀rọ̀ ìjọba ọ̀run. Wọ ẹ̀dẹ̀ lálẹ́. Wẹ́ lálẹ́ láàárín ọmọ ọjọ́ rẹ̀. Wọ́n mọ ẹ̀rà yìnrán nínú ọ́fíìsì. Kọ́ bá kàn ṣe ìṣìrí text message kẹ́lẹ́ WhatsApp. Kọ́ send sọ́bìnrin kọ́ ẹ pé ọ̀ṣà ni. Òun dẹ̀ gbé kọ́kọ́rọ́ ọ́fíìsì rẹ̀ ló gbé lé lọ. Òun àtẹ̀rẹ̀ níjọ fẹ́ travel níjọ Valentine lọ sílé òdì kejì. Kọ́ ìyá rẹ̀ mọ̀ kí ráyè rí ọ. Ọlọ́run rí ọ o. Wíwẹ́ akúkú lọ lórọ̀lẹ́, kọ́ bá lọ lórọ̀lẹ́, ọ̀yà rẹ̀ á mọ̀. Ọlọ́run kàn dẹ̀ á ṣe jọ́ Monday lé bọ́ sí. Wàá jákun dágbére ọ́fíìsì. Wàá gbọ̀nà olúmúrìn lọ torí asán ayé. Ẹyẹ ẹ̀yẹ kẹran ara kẹ́sọ̀ ní aṣàkóso ayé rẹ̀. Bàbá pásítọ̀, fáyé rẹ̀ kí Jésù. Kété àgùn kò kọ́ mọ́ra kọ́ ẹ lórúkọ Valentine kiri kan. Kọ́ rí fẹ́ yà promote, kọ́ fẹ́ yà ṣìgbélárugẹ iṣẹ́ burúkú láàárín ọmọ ọ̀jọ́ èwe. Ìyẹn gan, ìyẹn ọmọ ni gan, ẹ̀ hèlì rẹ o. Ẹ pásítọ̀ já sí, wọ́n já sí lọ ẹ̀tọ́. Ọlọ́mọjọ́ já sí kànga ọ̀run. Ọlọ́mọjọ́ já sí ọ̀gbun àìnísàlẹ̀. Kì Sátánì tí a lọ ẹgbẹ̀rin ọdún. Ṣẹ́nu ọ̀rọ̀ rẹ pásítọ̀, ronúpìwàdà, kété iṣẹ́ òbí ni kọ́ pátì. Ìwé mímọ́ ní wíbẹ̀, ẹ àgbékalẹ̀ Ọlọ́run dájú. Kí Ọlọ́run mọ ẹ̀rá kì í ṣe tirẹ̀. Kí ọ̀nìkan bá pè lórúkọ Ọlọ́run, kíkẹ́ já ọ́ nínú iṣẹ́ òbí. Kọ́ ti ṣe Valentine. Kọ́ bá kàn wọ́ gbé tán. Kàn pásítọ̀, kàn àlùfáà lè so ìran olólùfẹ́ méjì kan kó sópọ̀. Ṣé wẹ́ẹ̀ mọ̀ jù bá lóní bá pẹ̀lú ìrere? Ọlọ́run á gbà ọ́. Ronúpìwàdà, kó ṣàtúnṣe. Kọ́ bá ti tẹ káàdì, kò fẹ́ mú aṣùgbélárugẹ Valentine òfìfo rẹ nínú ilé Ọlọ́run. Wọ́n yóò dá padà, wọ́n yóò yá, wọ́n yóò kó pamọ́ kọ́ mọ pin kọ́ mọ jọ ọ́ o. Kí pàṣẹ Jésù mẹ́rin á bà ọ́.
Ojú ọ ni o. Ojú ọ ni. Ọjà kò na ẹ̀yàn Farisí, ọ̀nà jáde. Ulé àbá, ulé àdúrà náà pé ìyá sọbẹ̀ dùn olè àti ọlọ́ṣà. Wọ́n fẹ́ sọ lé Ọlọ́run dúdé Valentine. Láì ṣe pé èyí pé wọ́n fẹ́ mú jèrè ọkàn. Ó fẹ́ mú ṣùgbélárugẹ òṣekúṣe. Kọ́lọ́run dáríjì ọ́. Wàá mo wí bá o. Orúkọ mi wọ́n yóò kọ sílẹ̀. Òjó ọmọ àbálábí tán ni mẹ́yà. Nkẹ̀mí Ọlọ́run bá ti mú sí mi lẹ́wọ̀n náà ni màá wí. Mi à wí mórìn kọ̀rọ̀ ń gan kọ́kọ́ takò mí. Tọ́lọ́run láṣẹ. Ronúpìwàdà. Mo gbèsù láàyè nínú ilé rẹ.